Gbankanbi TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o lórí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ ẹ fìdílé nǹkan o, kẹ́ ẹ rọra bá wa máa lọ o lórí ìkànnì Gbankanbi, ìkànnì tí ń ṣojú gbogbo ọmọ Yorùbá ní ibi gbogbo. Ẹ̀yin Yorùbá tẹ́ wà lórí ìkànnì Gbankanbi o, ṣe dáadáa la bá yín o, ṣe dáadáa lẹ wà o. Ẹ̀yin Ìgbò, òtútù ọmọ o. Ẹ̀yin Haúsá, ìnákúnná ìnágódé o, orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà. Tẹ́ ẹ bá gbàgbé ní pé a ti sọ ìròyìn nípa Ṣèyí Mákindé o, tí ó ń ṣe ààrẹ, tó ń ṣe gómìnà ìlú Ìbàdàn o, tí a sọ̀rọ̀ rẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Olúbàdàn tuntun tó yẹ kó jẹ́ o, Ọlákùlẹ́hìn. Ṣùgbọ́n nísìnyí gómìnà Ṣèyí Mákindé ti bọwọ́ lu ìyànsípò Ọlákùlẹ́hìn o gẹ́gẹ́ bí Olúbàdàn o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ rọra máa gbọ́ wa lórí ìkànnì Gbankanbi o. Èyí náà ní ìròyìn ní ẹ̀kúnrẹ́rẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin Ṣèyí Mákindé àti Ọlákùlẹ́hìn, tí bàbá náà ní ara òun yá gágágágá, ní pé àlàáfíà lòun wà ó, tí Ṣèyí Mákindé ní òun kàn fẹ́ mọ̀ bóyá bàbá náà wà lálàáfíà dáadáa. Ṣùgbọ́n tí bàbá náà sọ ńgbà náà wípé ìwà ọ̀tẹ̀ àti ìwà tí ò dáa ni Ṣèyí Mákindé ń hù, pé òun kọ̀ọ̀kan ò sí ohun tí bàbá náà tẹ́ a kà sétí ìgbọ́ yín náà wípé ó wá dìde kúrò nílé rẹ̀ níbi tó ti lọ sí ààfin tuntun. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé ọba Olúbàdàn yìí náà ni àkọ́kọ́ ọba tí yóò gbé ààfin tuntun o ní ìlú Ìbàdàn. Èyí ni ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti buwọ́lu ìyànsípò ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn o. Ọlákùlẹ́hìn yìí yóò jẹ́ Olúbàdàn ẹ̀kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn o. Gómìnà kéde ìgbésẹ̀ yìí nínú ọ̀rọ̀ kan tó fi léde èyí tó ti buwọ́lù láti ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2024 ní òun pàṣẹ pẹ̀lú ìlànà tí ìwé òfin ilẹ̀ Ọ̀yọ́ ti ọdún 2000 gbé kalẹ̀ o. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná fún ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ Olúṣẹ́gun Ọláyíwọlá fi léde fún àwọn akọ̀ròyìn, ó ní ìgbésẹ̀ yìí wáyé ní ìlànà tí òfin ti ṣètò nípa oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀yọ́ o. Nínú àyèjáde náà, gómìnà Ṣèyí Mákindé kí Olúbàdàn tuntun náà kú oríire o, tó sì gbà á ládùúrà pé ìgbà rẹ̀ yóò san gbogbo ará ìlú Ìbàdàn o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọba Owólabí Ọlákùlẹ́hìn ti sọ pé tàbí ṣùgbọ́n kan kò sí o, òun ní ipò Olúbàdàn kàn o. Lásìkò tí ikọ̀ alábẹ̀wò láti ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé lọ kí bàbá náà nílé rẹ̀ lágbègbè Alálùbọ́sà nílẹ̀ Ìbàdàn ló sọ bẹ́ẹ̀. Alàgbà Ọlákùlẹ́hìn ní òun ti ṣetán láti gun orí ìtẹ́ àti pé ọpẹ́ ló kàn lọ́rọ̀ òun o. Alàgbà Ọlákùlẹ́hìn tó sọ̀rọ̀ pẹ̀lú ohùn tó já geere sí ìyàlẹ́nu ọ̀pọ̀ èèyàn tó wà níbẹ̀ sọ pé inú mi dùn láti rí àwọn ikọ̀ alábẹ̀wò láti ọ̀dọ̀ gómìnà. Nígbà tí wọ́n sọ fún mi pé ẹ̀ ń bọ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni mo sọ fáwọn olóyè mi pé kí wọ́n máa bọ̀, kí wọ́n jẹ́ ká jọ gbà yín lálejò. Inú mi dùn pé àwọn èèyàn mi wà níbí pẹ̀lú mi. Mo ti ṣetán pátápátá, mo mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn mi. Ó ti sọ pé èmi ni ipò Olúbàdàn kàn, èmi náà sì ni olódodo pé èmi ló kàn o, àsìkò mi rèé o. Ọba Owólabí Ọlákùlẹ́hìn wá láti apá àríwá ìlà oòrùn ìlú Ìbàdàn tó sì wá láti agboolé Òkúgbàjà ní agbègbè Ìta Baálẹ̀ nílùú Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni Ọlákùlẹ́hìn fi bá iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ṣiṣẹ́ kó tóó di pé òun náà fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o. Ọba Ọlákùlẹ́hìn yóò darapọ̀ mọ́ àwọn orí adé tí ọjọ́ ń bẹ lórí wọn o. Ẹni ọdún 104 ni ọba Ọlákùlẹ́hìn báyìí. Lọ́dún 1992.
Ọlákùlẹ́hìn gbé àpótí ìbò fún ìgbìmọ̀ aṣòfin kékeré lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), tó sì wọlé láti ṣojú ẹkùn ìdìbò rẹ̀. Ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Sẹ́nẹ́tọ̀ Rashidi Ládọ́jà ti ṣàlàyé pé gómìnà kọ́ ló láṣẹ láti fi Olùbàdàn tuntun sórí ìtẹ́ o. Ọ̀tún Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Sẹ́nẹ́tọ̀ Rashidi Ládọ́jà ti ṣàlàyé pé gómìnà kọ́ ló láṣẹ láti fi Olùbàdàn tuntun sórí ìtẹ́ o. Gbólóhùn yìí jẹyọ lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sọ pé òun kọ́ ní ṣètò ìfọbajẹ fún Ọba Owólabí Ọlákúlẹ́hìn tí wọ́n fà kalẹ̀ láti jẹ́ Olùbàdàn ti ìlú Ìbàdàn, àyàfi tí ipò ìlera rẹ̀ bá wà ní pípé o. Àgbà-òye ilẹ̀ Ìbàdàn Rashidi Ládọ́jà sọ̀rọ̀ níbi pọ̀pọ̀ṣìnṣìn ọdún Iléyà tó wáyé nílùú Ìbàdàn o pé kò sí òótọ́ nínú ìròyìn tó gbòde pé òun ló wà nídìí bí Gómìnà Mákindé kò ṣe fẹ́ẹ́ gbé ìgbésẹ̀ fífi Olùbàdàn tuntun jẹ́ o. Ládọ́jà ṣàlàyé wípé ọwọ́ àwọn aráàlú ní àti fi Olùbàdàn tuntun sórí àpèrè wà o. Ìgbésẹ̀ náà kò sí lọ́wọ́ Gómìnà Ṣèyí Mákindé rárá o. Ojúṣe gómìnà ní láti gbé ọ̀pá àṣẹ pẹ̀lú àwọn ohun èèlò mìíràn tí ọba náà yóò máa lò lórí ìtẹ́ fún o, torí pé dúkìá ìjọba ni àwọn èròjà náà jẹ́. Ládọ́jà ṣàlàyé pé Olúwo tìlú Ìbàdàn nìkan ló lágbára láti gbé adé lé Olùbàdàn tuntun lórí o, tí gómìnà yóò sì fún un ní ọ̀pá àṣẹ àti àwọn èròjà yòókù. Ó tún tẹnumọ́ pé ìbáṣepọ̀ tó gúnrégé ló wà láàrin òun àti Gómìnà Mákindé o, àti wípé gómìnà ti kí òun kú ọdún Iléyà pẹ̀lú ẹ̀bùn tó jọjú o. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún mẹ́nubà á wípé látọdún 1983 ni Ọba Ọlákúlẹ́hìn ti ń fi ojú sọ́nà fún ipò Olùbàdàn o. Ó ní ara Olùbàdàn tuntun ọ̀hún Ọlákúlẹ́hìn yá gágá, ṣùgbọ́n ó ti dàgbà. Rashidi Ládọ́jà sọ pé nígbà tí wọ́n béèrè lọ́wọ́ mi nípa ipò Olùbàdàn lọ́dún 2023, mo fèsì wípé adé Olùbàdàn ni mo fẹ́ o, ṣùgbọ́n níbi ọdún Iléyà tó kọjá ni mo ti béèrè kí ni ipò ìlera Ọba Ọlákúlẹ́hìn o. Mo dáhùn pé dókítà nìkan ló lè ṣàlàyé o. Èmi ni olórí àwọn afọbajẹ ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ikọ̀ mi lórí àtijẹ́ Olùbàdàn tuntun. Bákan náà ni gómìnà ti buwọ́ lu ọ̀rọ̀ náà nípa títẹ̀lé àwọn ìlànà tó yẹ lórí ọ̀rọ̀ náà o. Ládọ́jà tọ́ka sí pé òun faramọ́ tí Gómìnà Mákindé bá sọ pé ó dìgbà tí ìlera ẹni tí wọ́n fà kalẹ̀ fún ipò náà bá dúró re kí ọ̀pá àṣẹ tóó dọ́wọ́ rẹ̀ o. Àwọn èèyàn ìlú nìkan ló lágbára fífi Olùbàdàn tuntun jẹ́ o, kò sí lọ́wọ́ ìjọba rárá. Orí ìkànnì Gbankanbi náà lẹ ti ń gbọ́ ìròyìn yìí ní yàjóyàjó. Èyí ni ọba tuntun tí ó jẹ ní ìlú Ìbàdàn o, tí gbogbo ẹ̀ sì lọ dáadáa bó ṣe yẹ kó lọ, tí ọ̀pá àṣẹ ti dé ọwọ́ ọba tuntun náà, tí gómìnà ilẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé sì ṣe ojúṣe rẹ̀ níbẹ̀, tí bàbá Ládọjà náà tóun náà sì ń fẹnu sí ètò náà o. Kí a gbàdúrà pé ìlú Ìbàdàn kó di ìlú ńlá ju bó ti ṣe wà lọ. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà yìí. Ẹ má gbàgbé láti juwọ́lu rẹ́ẹ̀dì nì láti subscribe sórí ìkànnì yìí o. Ẹ̀yin náà fi ọ̀rọ̀ yín ránṣẹ́ sí wa nínú bọ́ọ̀sì tí ń bẹ nísàlẹ̀ nì, kí Ọlọ́run kó bá wa dúró tì ẹ ṣé. Àwa lẹ̀ máa gbọ́ o, ẹ̀yin là á máa bá o. Ó tún dìgbà náà lórí ìkànnì Gbankanbi.